أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستهديه ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى. Mo kí gbogbo ẹni tí ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí káàkiri gbogbo ayé. Ọ̀rọ̀ tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ tí ń dà káàkiri tí kálukú ń fẹ́ ń gbọ́ ẹ̀ haúlà ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀. Maulana Mudirul Markaz látàná tó fi dòní, ọ̀rọ̀ wọn lọ́kàn mi, àyè tó wà ó ga báyìí ni pẹ̀lú ipò wọn nínú ọkàn mi ó ga. Kí wàá tún ṣe àtàná dòní nínú tí mo tún ràn kàn yẹn kí dọ́là bí ó ṣe máa wà náà nìyẹn, torí pé wọ́n bá ṣe dáyà nìyẹn máa hùwà tèèyàn lọ, èèyàn ò lè kọ́wọ́ oníwà o. Bí ó ṣe tún wá wà lọ́dọ̀ àwọn ọmọ tí mo bí nù, àwọn ọmọ mi tí mo bí náà mùdírù yìí náà ni, àwọn ọmọ kéwù mi mùdírù yìí náà ni, mùdírù mọ́ríkàsì yìí náà ni. Èmi gangan wá rò pé gbogbo wàhálà tí mo ti ṣe nínú ìfẹ́ mùdírù, ṣé ọ̀rọ̀ yìí ṣé kò ní dànù? Nítorí pé mo gbé wọn, mo gbé wọn, mo gbé wọn, mo gbé wọn sọ́kàn gan. Wallahu shahid wa la'natullahi al-kasibin. Mo gbé wọn sọ́kàn gan torí èmi ò mọ nǹkan ṣe kẹ́lẹ́kẹ́lẹ́, mi ò mọ yẹn tàn bá ṣe. Wallahi ipò wọn nínú ọkàn mi, Maulana Mudirul Markaz adamallahu hayatahu wa afisahu wa ra'ah, ó ga púpọ̀. Yín sì máa bú mọ̀dírú, sì máa bá wọn wí. Ìtẹ́ ẹ gbọ́ tí mo sọ ohun tí àwọn olólùfẹ́ mi ń pè mí kí àwọn rí pé ọ̀rọ̀ tí mo fẹ́ ṣe ìsìláàmù náà ni mo fẹ́ ṣe, bọ̀ tí a gbólóhùn kan jáde lẹ́nu mi, gbólóhùn yẹn pé tó bá yẹ kí ló bá fẹ́ ṣẹlẹ̀, ó kàn jáde lẹ́nu mi ni, kò jáde lọ́kàn mi. Sẹ̀wọ̀n bíi pé kí àwọn èèyàn kí wọ́n fún yẹn ní, kí wọ́n fún yẹn ní problem lẹ́mìí, mo fẹ́ pè é bo rẹ̀, káwọn èèyàn dáyà láàmú débi tẹ́ pé ẹni tó máa ń ṣe dáadáa kó wá fẹ́ ṣìṣe. Kí sẹ́wọ̀n kí gbogbo kálukú wa náà la láìkí kẹ́kẹ́ ibi tá a bá ṣe sí, tá a bá tiẹ̀ jẹ́ ń bẹ̀, ká máa rọ́rọ̀ rẹ̀ gbà ń bẹ̀. Ọ̀pọ̀ ló dọ̀tá mi nítorí Mudiru Markaz. Àwọn àìmọye àwọn àyè tán ti pè mí wá tó ti pé àwọn tí wọn ò tí wọ́n lọ́ta Mudiru bọ̀ wọn ò tẹ̀lé wọn, tó ṣe pé mo lọ ṣe wá sí ń bẹ̀, gbà tí mo débẹ̀ ọ̀rọ̀ Mudiru náà ni mò ń sọ. Nínú wọn ti pè mí láàárọ̀ yìí pé á ṣé o làbí gbogbo wa dè mà níyẹn yẹn o. Kódà níjọ́ tẹ wá ṣe wá sí ní kéwu wa, àwọn kan ní lọ́nà command lẹ́kọ̀ọ́, ah àríbẹ̀ ṣe sọ̀rọ̀ Mudiru ń bẹ̀ pẹ̀lú bó ṣe jẹ́ pé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń jókòó ń bẹ̀ ọmọ kéwu àwọn ẹni báyìí ni wọ́n, ẹ tún wá ń tún rán ni ọ̀rọ̀ sáfà wa níjòkó yẹn náà, ṣebí nítorí Mudiru náà ni. Ọlọ́run má jẹ́ ká ṣiṣẹ́ tán ká fẹsẹ̀ dànù. Ní tí mo ṣe fún bàbá Mudiru, wọn ò bẹ̀ mí, ìfẹ́ bá ṣe rí ló dààmú mi, ìfẹ́ àyè tán wà àti irú wà tán ní, irú wà tán níyẹn. Mo bẹ̀ lọ́hùn, mo ti sọ rí pé irú ọmọ mi Mudiru lèmi fẹ́, mo ti ṣàyẹ̀mọ́ yín wá sí òun káàkiri. Dọ́tọ̀rọ̀ kan sẹ́yìn mo ní ó dáa, táwọn ẹnìkan sọ pé Ọlọ́run má jẹ́ kó wọn bùrù, mo ní irú ọgbọ́n tèmi, irú Mudiru nìkan yá. Ṣé irú ẹni tí màá bú nìyẹn? Mo dẹ̀ tún describe ọ̀rọ̀ tí mo sọ pé mi ì bá Mudiru wí. Ó wá fẹ́ dùn mí kí ah sí báwọn èèyàn wa yìí, sí bí wọ́n mọ̀ pé olólùfẹ́ Mudiru ni mí, mi ì lérò rẹ̀. Èyí tó bá wá jẹ́ pé bẹ́ẹ̀ ni, kí ló wá fẹ́ ṣẹlẹ̀? Kì í ṣe ọkàn mi ló ti jáde, ẹnu ni. Ẹ̀mọ̀ kan ti fún kí yẹn fẹ́ wà depressed, kí yẹn fẹ́ kí ara fẹ́ níyàn pé ah ah mo dẹ̀ wá dà, mo dẹ̀ wá dà sáwọn ẹni yìí, mo dẹ̀ wá dà. Ọmọ èèyàn lè ṣàlàyé ààrẹ, Ọlọ́run lè ṣàlàyé ẹ̀, ṣùgbọ́n tọ́lọ́run bá fẹ́ náyàn lọ́rẹ́, wàláhì tí ò bá rí gbígbà, ó lè gbé gbọ̀dọ̀ rẹ̀ yàn. Tí Ọlọ́run bá fẹ́ náyàn lọ́rẹ́, tó bá rí pé mo fẹ́ nà ọ́ lọ́rẹ́ sẹ̀, kò wá rí ẹni tí ó fi lé lọ́wọ́ lọ́ta tí ó fi nàyàn, ó lè fọ́ rẹ̀ kọ́ rẹ̀ nàyàn. Èèyàn lè yàn wá rò pé ah Ọlọ́run kan ní kọ́ rẹ̀ mi nà mí ni, Ọlọ́run ló rán mi, ló rán mi sí mi. Tó bá rí bẹ́ẹ̀, èmi l'Àtàndá, ọmọ Àtàndá, ọ̀rẹ́ Àtàndá o, ọba àmọ́ ṣe mí lọ́ta Àtàndá.
Ẹni àtàndá ṣe ní ká ló mọ́ o, ìrè làtàndá ṣe lọ́dọ̀ tèmi, èmi làtàndá, ọmọ àtàndá, ọ̀rẹ́ àtàndá o, ọba máa ṣe mí lọ́tà àtàndá. Long life Markaz, long life Mudirul Markaz, long life lil markasiyin wa ahbabihi. Salamu alaykum.